Mo sọ, ṣé mi ò sọ? Mo padà wí. Ǹjẹ́ o ti gbọ́ pé EFCC ti ṣetán tó fẹ́ lọ kó àwọn Ọ̀yọ́mèsì? O kí ló dé? Bẹ́ẹ̀ ni Governor Mákindé of Ọ̀yọ́, ó ti bọwọ́ lùwé báyìí. Ó ní àwọn EFCC, àwọn ṣílẹ̀kùn sílẹ̀ gbẹ́yẹ́wó, ó yá, ẹ lọ kó gbogbo Ọ̀yọ́mèsì pátápátá. Wọ́n ti bayé jẹ́, wọ́n ti bọ̀rùn sí jẹ́. Mo pariwo tó àbí mi ò pariwo? Ṣèbájọ́ pa ni. Ǹjẹ́ o tilẹ̀ gbọ́ iye tán ní Lukman Gbadegẹṣin tó gbé fún àwọn Aláàfin of Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́mèsì? 15 15 million naira òun ni Lukman Gbadegẹṣin ló gbé fún àwọn Ọ̀yọ́mèsì, èèyàn kankan 15 million. Àsìkò ti tó tọ̀yọ́mèsì, ẹ fàṣọ pépé roko ọba, ẹ fàṣọ pépé roko ọba. Àní ó ti pé tẹ́tí ṣe nílẹ̀ Yorùbá, ẹ ti họ́ bó báyìí. Bẹ́ẹ̀ ni ipò Aláàfin of Ọ̀yọ́, orí àpèrè Aláàfin of Ọ̀yọ́ kì í mọ̀ ń ṣọba kékeré nílẹ̀ Yorùbá. Àwọn ọmọkọ òríjìnà mà nígbà kẹba ayé jẹ́, kẹbọ̀rún ṣe jẹ́. Ẹ tún wá ẹ̀yin bàbá àgbàlagbà ẹ̀ tún jèso àjàrà, á tún wá dá tán, ẹ̀yin á wá dàgbà, ẹ bá ti yín lọ, ẹ̀yin á wá máa kàn wá ọmọ ìrọ̀lẹ́ pa. Níbi tá a bá dé yìí, wọ́n ti gbówó lé, wọ́n ti gbówó lé. Wọ́n ti gbówó lé orí àpèrè Aláàfin of Ọ̀yọ́. 15 15 million ni wọ́n gbà fún gbogbo àwọn Ọ̀yọ́mèsì. Ọ̀yọ́mèsì ti ta orí àpèrè Aláàfin of Ọ̀yọ́. 15 million náà gbé fún Ọ̀yọ́mèsì kankan. Ẹ ti báyé jẹ́, ẹ bọ̀rún ṣe jẹ́. Wọ́n ti ta orí àpèrè Aláàfin of Ọ̀yọ́ ìgìdì. Bẹ́ẹ̀ ni o, wọ́n ti ta. Èrò tètè jí, èrò tètè dé, tara èrò là ń wí férò. Ní ìgbà kan rí ní ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbà lára àwọn àgbààgbà àná, wọ́n ṣayé bó ṣe wù wọ́n, wọ́n jẹ ayé bẹ́ẹ̀ ní jẹ nǹkan tí kò ní í tán. Wọ́n ṣe ayé, wọ́n jẹ ayé fàmílétè kí n tutọ́ ẹ̀dànù. Ohun tó bá wù wọ́n ni wọ́n dá lára, torí kò sẹ́ni máa yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Àwọn ni wọ́n jèso àjàrà o. Ṣùgbọ́n lónìí lónìí, tó o bá bọ ẹni tó bá wọlé, tó wòkè, tó wọlé Yorùbá àtàwọn ọmọ Yorùbá, àwa ọmọlẹ́yìn nǹkan. Àwọn àgbà àsìkò yìí náà tún ti fẹ́ jèso burúkú tá à ń sọ yìí. Òun ni mo ṣe ń pariwo wípé ẹ̀yin ọmọ ìran Yorùbá, ẹ má lajú yín kalẹ̀ gàdàgbà báyìí kí tàlùbọ̀ ó kò wọ́. Orí àpèrè Aláàfin of Ọ̀yọ́ ó kàǹkà, ó gògòrò. Nǹkan kan ò gbúdọ̀ ṣe orí àpèrè yẹn. Ó lè má sọ wípé ò kì í ṣọmọ Ọ̀yọ́, ọmọ Ògùn ni ẹ́, ọmọ Ọ̀ṣun ni ẹ́, Èkìtì ni ẹ́, Oǹdó ni ẹ́, èyíkéyìí. Ṣùgbọ́n mo fẹ́ kó o mọ̀ o wípé tí wọ́n bá fi ẹni tí kò tọ́, àgàgà Lukman Gbadegẹṣin, tí wọ́n bá fi ṣe Aláàfin of Ọ̀yọ́ tuntun, abẹ́ Northern Caliphate òun ni wọ́n máa wà, abẹ́ Emirates òun la máa wà. Kì í ṣe wípé àwọn mùsùlùmí tí ń darí gbogbo Nàìjíríà, tí wọ́n mú gbogbo ẹ̀ tó ń rú ṣùkùṣùkù lọ́wọ́. Kì í ṣe wípé àwọn nìkan ni wọ́n mọ̀ darí. Mo fẹ́ kó mọ̀ pé àwọn ni ó mọ̀ darí orí àpèrè bàbá, orí àpèrè, sọ́rí, orí àpèrè Aláàfin. Àwọn nọ́dẹ́nà, àwọn ni ó sì mọ̀ pàṣẹ rẹ̀. Kàn jókòó kó rò ó ní ìṣẹ́jú 2. Tí irú nǹkan bẹ́ẹ̀ bá ti wáyé, ẹ kúkú jẹ́ ká gbà fọlọ́run. Ó ti tán nìyẹn. Kò sí nǹkan kan mọ́, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá mọ́. Wọ́n ti kó wa lẹ́rú. Mo ní kí n ṣàlàyé fún ẹni. Ó ti tó bí ọjọ́ 3 tí mo ti ń sọ, ẹni rọ́ ni. Wàhálà tí wàá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, gbẹgẹdẹ ti gbiná o. Governor Mákindé of Ọ̀yọ́ ti bọwọ́ lùwé pé ẹ̀yin EFCC, ẹ máa lọ ṣiṣẹ́ yín. Àwọn EFCC àti Ọ̀yọ́mèsì báyìí, wọ́n ti di wàhálà ti ṣẹlẹ̀. Ọ̀yọ́mèsì wọ́n sáré àsápajúdé báyìí. Ha ha, EFCC ló lé wọn o, EFCC ló lé wọn o. Allegedly, wọ́n ní Lukman Gbadegẹṣin save 200 million láti pín káàkiri Láti rìbọ ẹnu ẹ̀yin alátẹnujẹ tí ẹ ò ro tójọ́ ọ̀la yín, torí kí ó lè jẹ oyè Aláàfin, ṣó nira tó yẹn ní 200 million láì ṣe gómìnà? Wọ́n wá ní wàá ní ẹ kí ló wá kan Ọ̀yọ́mèsì bá ti bí ni nìyẹn. Ṣàdédé la gbọ́ ti tọ́jọ́ 3 tá a ti wà lẹ́nu ẹ̀ nísìn. Ó dẹ̀ pé ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o. Àwọn ọ̀pọ̀lọpọ̀ Ọ̀yọ́mèsì yóò padà faṣọ pépé roko ọba. Allegedly, wọ́n ti confess, àwọn olóyè méjì lára Ọ̀yọ́mèsì tí wọ́n ti jẹ́ àwọn EFCC níhò. Wọ́n ní lótìtọ́ àti lódodo ní Lukman Gbadegẹṣin 15 million allegedly, each of Ọ̀yọ́mèsì ₦15 million ní Lukman Gbadegẹṣin náà ló gbé fún wọn. Ṣẹ́rí ṣe ti rójú ayé àbẹ́ẹ̀rí báyìí? Mo ti kà á fún ẹ láìmọye ìgbà. Irú ènìyàn wo gan ni Lukman Gbadegẹṣin tí àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n mọ̀, tí wọ́n ti gbọ́, tí wọ́n ti rí irú ìṣẹ̀dá tó jẹ́, ṣùgbọ́n tí wọ́n torí pé owó tí wọ́n fẹ́ gbà, bí ilẹ̀ Yorùbá bá máa jóná kó jóná, bí ìwọ àtẹ̀mí ṣe ń pariwo yí pé kán tì bàjẹ́ bọlẹ̀ nílẹ̀ Yorùbá, yí pé ìran bàbá wa kì í daran kiri, kì í da màálù kiri, ọmọ aládé ni wá, a ò gbúdọ̀ forí ẹ wa gún gbàgede. Bá a ti ń kó lọ́tún tá à ń kó bájú lọ́sì wípé ilẹ̀ Yorùbá ò gbúdọ̀ di ohun ìgbàgbé láéláé. Ibẹ̀ làwọn àgbà kan àgbà kan, gbogbo wàhálà tí ìwà àtẹ̀mí ṣe kò kàn wọ́n o. Jíjẹ jíjẹ yìí ni ṣé wọ́n fi ṣe ẹ̀yin àgbà ilẹ̀ Yorùbá ni? Ṣé wọ́n fi ṣe yín ni? Àtijọ́ tẹ́ ẹ ti jẹ́ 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 ẹ̀ sì kẹ́kọ̀ọ́. Àwọn tó jẹ́ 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 lánàá, àwọn dà lónìí? Ẹ̀yin náà ẹ tún ti ń jẹ̀jẹ̀kújẹ, ẹ torí ìjẹkújẹ, ẹ wo nǹkan tẹ́ sọlẹ̀ Yorùbá dì. Jẹ́ tún sáré gbé ẹ débẹ̀ irú ìṣẹ̀dá tí Lukman Gbadegẹṣin tí àwọn Ọ̀yọ́mèsì gba 15 million each lọ́wọ́ ẹ̀ láti gbé sórí àpèrè. Kì í ṣe torí pé ó qualify o. Yes, lára àwọn ọmọ òye ni, ṣùgbọ́n báwo ni ìrìn àjò Lukman Gbadegẹṣin bó ṣe jẹ́? Má gbàgbé o, bàbá bàbá ẹ̀ ti jẹ oyè Aláàfin rí ní ìlú Ọ̀yọ́. Bello ní orúkọ wọn. Ní ìgbà ayé wọn, bàbá yìí ò ní ìfẹ́ sí gbogbo nǹkan àṣà ìṣe ilẹ̀ Yorùbá, kò bá kò gba ti Yorùbá rárá rárá. Àwọn Fúlàní òun ló mú létí, àwọn ni wọ́n ń bá ṣe, àwọn ló ń bá jẹ, àwọn ló ń bá mu, kò gba ti Yorùbá rárá rárá. Débi wípé ní Aláàfin, old Aláàfin Palace, ní ìgbà ayé Bello tó jẹ́ bàbá bàbá Lukman Gbadegẹṣin, wọ́n ní ó kọ̀ ọ́ sílẹ̀ torí pé kò sí mosque ńbẹ̀, kò sí mọ́ṣáláṣí ńbẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ lọ kọ́ palace ìgbàlódé tiẹ̀ tó wá kọ́ mosque sí àárín ẹ̀. Bẹ́ẹ̀ ni tí èní eléni, tó o bá nírọ́ ni mò ń pa lọ, tó o bá ń gbé lọ́yọ̀ọ́ àbí tó o bá rí àwọn ọmọ Ọ̀yọ́ tó mọ̀ òtítọ́ tá sòtítọ́ fún ẹ, béèrè lọ́wọ́ wọn, wọ́n á fi fídíò palace tí mò ń sọ. Díẹ̀ ní eléni, mosque yẹn ṣì wà bẹ́ẹ̀. Jẹ́ sáré gbé ẹ débẹ̀. This is Lukman Gbadegeshin, the prince chosen by Oyomesi. Governor Makinde rejected him. Ó ṣẹ̀ṣẹ̀ máa gbọ́, ó ti pẹ́ tí mo ti ń sọ. He said the process was flawed and manipulated to favour him. He insisted on a new process, free and fair. Before we talk about him, let's talk about his grandfather. Governor Makinde lòun ò gbà kí Lukman Gbadegeshin kó joyè. Tó bá fẹ́ mọ irú ìṣẹ̀dá tí Lukman Gbadegeshin jẹ́, sáré lọ sórí Google, kó lọ Google ẹ̀. Kò sí nǹkan tó ní rí tán nípa ẹ̀. Ṣé ní ti fraud ni, ṣé ní tani lọ́ni lọ́wọ́ gbà ni, àti wípé bó ṣe jẹ́ ìkan lára àwọn aṣojú àwọn caliphate, àwọn Islamic Caliphate, àwọn Sultan of Sokoto messenger. Ìdí nìyẹn ní ìgbà tí Akéwùgbà Gold tí mo rí ní ìgbà tí ọ̀rọ̀ yẹn ń gbóná nígbà kan, was it not last year tí fídíò yẹn jáde, tá a rí Akéwùgbà Gold? Akéwùgbà Gold, ẹ̀ ṣẹ̀mí o, ṣùgbọ́n kò sí nǹkan tó kàn yín pẹ̀lú orí àpèrè Aláàfin. A ò ṣẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Orí àpèrè Aláàfin, kò sí nǹkan tó kan ẹ̀sìn bẹ́ẹ̀. Mo fẹ́ kó o mọ̀, ìwọ ọmọ Yorùbá tó ń torí ẹ̀sìn tó ń balẹ̀ ayé ara ẹ̀ jẹ́, tó o mọ̀ wípé kó tó mọ ẹ̀sìn, o ti kọ́kọ́ mọlẹ̀ Yorùbá. Mo sì fẹ́ kó mọ̀ wípé gbogbo ẹ̀sìn tí wọ́n ń gbélé ẹ lọ́rùn, tó ń fi ẹ́, tó sọ ẹ́ di ẹrú, tó mọ̀ tó sì rí rẹ gẹ́gẹ́ bí ọmọ, ó ti di ẹrú lábẹ́ wọn. Mo fẹ́ kó mọ̀ pé Akéwùgbà Gold jẹ́ ìkan lára àwọn messenger àwọn Ògo Ìlọrin. Ògo Ìlọrin rèé, àwọn Emirate ní, Emirate ni wọ́n, àwọn Emir of Ìlọrin.
Àwọn Ògo Ìlọrin, wọ́n wà lábẹ́ Emir of Ìlọrin. Emir of Ìlọrin, ó wà lábẹ́ Sultan of Sokoto. Sultan of Sokoto, ó wà lábẹ́ àwọn bàbá bàbá wọn, àwọn Islamic country. Sultan of Sokoto, ìdí tí gbogbo wọn ṣe ń wárìrì fún, tí wọ́n ṣe ń ṣe bí Ọlọ́run, kódà wọ́n ti sọ di Allah wọn, ìdí ni wípé òun ló máa ń ní àwọn Islamic country tó máa ń gbowó fún àwọn ọmọ àlè yìí nílẹ̀ Yorùbá. Tó bá sọ pé àwọn fẹ́ kọ́ mọ́ṣáláṣí, ìyà ń jẹ yín, ẹ fẹ́ lọ lé kéwú, ẹ̀hàn rówó Quran, wọn ṣe kinní kan. Sultan of Sokoto, tó bá fi lè rìnrìn àjò yẹn títí tí tó ní connection dọ́dọ̀ Sultan of Sokoto, òun ló máa ní àwọn Islamic country ní ìgbàgbọ́ nínú ẹ̀. Anybody tó bá ti point sí pé ẹni yìí lóòótọ́ ni, ẹ fún lówó, wọn á fún. Kì í ṣe owó kékeré o, kì í ṣèrúnrún owó o, owó tí ń dẹ́rù bòṣì. Ìdí nìyẹn tó ṣe rí Olúwo àti brother ẹ̀ Mufti Tawani, tó jẹ́ wípé ojoojúmọ́ náà fi ń pè fún ogun ní ilẹ̀ Yorùbá. Yẹn máa bá lọ. His grandfather, ìyẹn Lukman Gbadegeshin grandfather, was King Bello Gbadegeshin ní Ọ̀yọ́ ní ìgbà kan rí. Ìwọ tó bá jọmọ Ọ̀yọ́, tó bá jẹ́ irọ́, já pàdé níbi comment section. He worked with the British to build a Fulani Yoruba alliance, which the homegrown Yoruba nationalists at the time led by Awolowo rejected. Bàbá bàbá Lukman Gbadegeshin nígbà ayé Àsálàáfin of Ọ̀yọ́, òun ló wá ọ̀nà tó ṣe ètò alliance láàrin àwọn Fúlàní àti àwọn Bìrìtìkó àti Yorùbá ní ìgbà náà, tí bàbá wa Awólọ́wọ̀ tí wọ́n rí wípé ìgbésẹ̀ yẹn ó máa lẹ́yìn fún àwọn ọmọ ìran Yorùbá. Wọ́n ní bàbá Awólọ́wọ̀ wọn ò bọ́wọ́ lù, wọ́n reject ẹ̀, wọ́n kẹ̀yìn sí. Bello detested, ó kórìíra, kò like, kò gba kankan. Bello detested anything Yorùbá tradition. Ṣó ń gbọ́? Anything tradition nípa anything Yorùbá tradition, bàbá bàbá Gbádégẹṣin Lukman yìí kò like ẹ̀, kò gbà, kò fọwọ́ sí, kò ṣe, kò lára sí. Bí Olúwo ṣe ń sínwín kiri nísìn, exactly, tí Olúwo tí tó ti bàbá bàbá Lukman Gbádégẹṣin. Mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan tẹ́fẹ́ tẹ tọrùn bọ̀ tí àwọn Ọ̀yọ́mèsì tán gba 15 million each, tí wọ́n fẹ́ kó ogun tí wọ́n fẹ́ kó wá sílẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá sí abẹ́ Fúlàní. Jẹ́ ń gbọ́. Bello detested anything Yoruba tradition. He refused to live in the old palace and built a new one with a mosque in the compound. He stayed away from cultural activities and redefined the position of the Alaafin as a custodian of tradition. King Bello disliked the sage for rejecting friendship with the North. Bàbá bàbá Gbádégẹṣin tó ti jẹ Aláàfin rí kò gba ti ọmọ Yorùbá, torí pé bó ṣe fẹ́ kí àwọn ọmọ Yorùbá kí wọ́n tẹríba sí abẹ́ àwọn Fúlàní, àwọn northerner, kò rí bẹ́ẹ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ò gbà bẹ́ẹ̀, so kò fi nítorí ẹ̀ kò gba ti Yorùbá rárá rárá. When Akintola eventually worked with them to get the sage out of the way, he honored him by conferring to him the title of Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìdí tí bàbá wa late Akíntọ́lá ṣe mọ̀ pé Akíntọ́lá àti bàbá Awólọ́wọ̀ àjàkúdórógbó ni. Tó o bá ti gbọ́ nínú ìtàn pé Akíntọ́lá fìgbà kan jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, bàbá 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 Lukman Gbadegẹṣin òun ló fi jẹ́, nítorí pé Akíntọ́lá, torí ipò tó ń wá àti nǹkan tó rọ̀ mọ́ nígbà ayé wọn náà, àbí kò yẹ yín báyìí, wọn ò bẹ̀ṣùbẹ̀gbà gẹ́gẹ́ bí àwọn Ọ̀yọ́mèsì ṣe ń ṣe nísìn, torí àtijẹ àtimú, torí ipò àti gbogbo ẹ̀, wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú King Bello against Yorùbá tradition pẹ̀lú àwọn northerner. Òun ni ọ̀rẹ́ yẹn wá wọ̀ áá láàárín ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó kẹ̀yìn sí ìwà burúkú tí bàbá bàbá Lukman Gbadegẹṣin tó fẹ́ kó ọmọ ilẹ̀ Yorùbá sí abẹ́ àwọn Fúlàní. Ó wá rí late Akíntọ́lá tó fọwọ́ sí, tó fẹsẹ̀ sí, tó ń bá fọwọ́ ṣe, tó tì í lẹ́yìn. Òun ló ṣe fún ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́dún náà, bí wọ́n ṣe kọ síbí. Amongst his wife and offspring, let's save that. Ìyàwó àtàwọn ọmọ, ẹ jẹ́ ká sì gbé tìṣẹ́gbẹ́ kan lótìtọ́, torí mo ti ṣe findings débẹ̀, gbogbo ẹ̀ wà lẹ̀, ṣùgbọ́n kò ṣọ̀rọ̀ ẹ̀ní náà lóòótọ́. Fast forward, his son Lukman Gbadegeshin, a chip off the old block, totally disassociated from anything tradition at Ọ̀yọ́. Èèyàn tí àwọn Ọ̀yọ́mèsì ń gba 15 million each lọ́wọ́ allegedly yìí, wọ́n ní kò anything tradition about Ọ̀yọ́ land, Ọ̀yọ́ Aláàfin àbí anything, kò bá wọn dá sí o, kò ń ṣe o. Ó wà lára Lukman Gbadegesin wà lára àwọn tó ń pè yín ní ẹlẹ́bọ. Yes.
Mo kàn fẹ́ kó o mọ̀ ní ẹ̀yìn Ọ̀yọ́, kẹ́ lè mọ bí wèrè mọ́fìtì ṣe máa tó bàbá Múríkì, bó ṣe máa ba tiyín jẹ́. Ṣe mọ̀ wípé ìbàjẹ́ ayé ẹ̀yin mùsùlùmí òun ni bàbá Múríkì Akíntọ́lá àti mọ́fìtì àtolúwo tó ń wá, àwọn fi ń jẹun ní. Ẹ̀yin ẹ máa ṣáná ní kiri, kébi pa yín kú, kẹ́ ẹ máa gbégbèsè ayé ẹrú. Ẹ jẹ́ kán máa fi yín gbowó, kán fi yín sábẹ́ ẹ̀sìn, kán kó yín sábẹ́ ẹ̀sìn. Wàá gbọ́ irú èèyàn tó tún jẹ́. He totally disassociated from anything tradition at Ọ̀yọ́. He grew up at Sokoto. Torí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ sọ pé kí ló wá kan Sultan of Sokoto pẹ̀lú oyè Aláàfin, àlàyé yẹn ló ń gbọ́ nísìnyí o. He grew up in Sokoto. Sokoto ni Lukman Gbadegesin ló ti dàgbà under the guidance of Arab and Fulani scholar. Ṣé ó yé ẹ? Lukman Gbadegesin tí àwọn Ọ̀yọ́mèsì allegedly gba 15 million ní ìṣtọ́ fẹ́ gbé sí orí oyè fún yín, Sokoto ló ti dàgbà ní abẹ́ Arab and Fulani scholar guidance. Arab and Fulani scholar, ibẹ̀ ló ti dàgbà. Gbogbo school ibẹ̀ ló ti ṣe. Ṣó ti ń yí ẹ bẹ́ẹ̀ yẹn? Ṣọ́rọ̀ yẹn ti ń yí ẹ? Ọ̀rọ̀ tẹ̀kọ́, ọ̀rọ̀ takọ́, ilẹ̀ bàbá mi lèmi protect. Politically, Lukman Gbadegesin identifies with northern interest. Politically, interest Gbadegesin kò ní interest sílẹ̀ Yorùbá rárá. Ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ fi ṣe Aláàfin of Ọ̀yọ́ North. Lukman Gbadegesin identifies with northern interest. Interest northerner ló wà ní ọkàn àyà Gbadegẹṣin. Ìtẹ̀síwájú àwọn northerner, Sultan of Sokoto àti Emirates àti gbogbo wọn pátápátá, òun ló jẹ́ Lukman Gbadegẹṣin lọ́kàn. Interest ilẹ̀ Yorùbá tá kò sí nǹkan tó kàn. Ṣé èèyàn tẹ́ fẹ́ fi jẹ oyè Aláàfin, the next Aláàfin of Ọ̀yọ́, kò ní interest ilẹ̀ Yorùbá? Ó ní interest ní ìtẹ̀síwájú North, kò ní interest nínú ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Ṣé èèyàn ò ti wá rí wípé tẹ́ bá fi jẹ the next Aláàfin, ilẹ̀ Yorùbá ti tán nìyẹn? Ó máa gbé yín sí abẹ́ northerner, northerner ni ó máa control yín. Ṣé ọ̀rọ̀ kì í wọ̀ yín létí ni? He used this connection to lobby for the throne. Ṣé o ti wá rí nígbà tí information yẹn wá tí mo pariwo ẹ̀ síta wípé Sultan of Sokoto ti fi àìmọye ìgbà ló ti wá nítorí oyè Aláàfin of Ọ̀yọ́? Àfàìmọ̀ kí Sultan of Sokoto kó má ti bá àwọn Ọ̀yọ́mèsì ṣe meeting. Wọ́n ti ṣe meeting. Òun lẹ́ ń gbọ́ yìí. Ó ń lo northern power láti ṣe kíni? Láti gorí àpèrè, láti lobby fún orí àpèrè Aláàfin of Ọ̀yọ́. Ohun tó ń sọ ń bí nìyẹn. The Bashorun, along with a few clerics working with the North, work day and night to make sure he got the throne. Ṣé ò ń gbọ́? Bashorun wà lára àwọn tó ń sọ wípé lá Gbadegẹṣin náà ní láti fi ṣe next Aláàfin of Ọ̀yọ́. Kì í wá ṣe Bashorun nìkan o lára àwọn Ọ̀yọ́mèsì o, with a few clerics. Ṣé o ti rí reason tí mo ṣe ń pariwo Akéwùgbà Gold? Ṣé àlàyé tí mo wá ṣe nípa Akéwùgbà Gold, ṣó ti yé ẹ? Akéwùgbà Gold wà lára àwọn machineries tí wọ́n ń lò fún Gbadegẹṣin, tó ń lọ ń lò, tó ń lọ ń bá àwọn Ọ̀yọ́mèsì sọ̀rọ̀. Ṣé bó rántí fídíò yẹn? Màá yìí lọ wá, tí mo bá rí, màá gbé jáde. Ní ìgbà tí ọ̀rọ̀ yẹn ń gbóná some years back, tí Akéwùgbà Gold tó ń address àwọn Ọ̀yọ́mèsì, èmi ò mọ̀ wípé iyì àtẹ̀yẹ ti kúrò lára Ọ̀yọ́mèsì, tó fi di wípé Akéwùgbà Gold, ipò wo l'Akéwùgbà Gold wà nílẹ̀ Yorùbá, tó fi jẹ́ wípé òun ní àwọn emir Ìlọrin, àwọn ògo Ìlọrin Emirate tí wọ́n gbéṣẹ́ fún, tó wá sọ́mọ ẹ̀yìn Ọ̀yọ́mèsì sínú mosque. À ń sọ̀rọ̀ nípa orí àpèrè tó gàgàrà, tó gògòrò, tó so ilẹ̀ Yorùbá rọ̀. Ẹ̀yin ló ń discuss ẹ̀ nínú mosque. Kí ló kan orí àpèrè Aláàfin pẹ̀lú mosque? Ọ̀rọ̀ ẹ̀sìn kan náà máa fi ṣe ọ̀rọ̀ orí àpèrè Aláàfin. Akéwùgbà Gold lọ address àwọn Ọ̀yọ́mèsì. Ìjọ ìgbà yẹn lèmi ti mọ̀ pé ó ti finish fọ́yọ́mèsì. Ìgbà yẹn ni mo ti mọ̀ pé ẹ̀sìn dé, ẹ̀sìn dé o, àbùkù kọyọ́mèsì, ẹ̀sìn dé o. Ìjẹkújẹ tẹ̀ tí ń jẹ ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, àsìkò tẹ́ ẹ máa bẹ̀rẹ̀ sí ní pọ̀ lélẹ̀, ojú yín máa bó gan ni. Mo ní kẹ́ ti bàjẹ́ bọlẹ̀ nílẹ̀ Yorùbá, kẹ́ yé ṣe rádaràda mọ́, ẹ yé fún ilẹ̀ Yorùbá ní ìwọ jẹ mọ́. Gbogbo yín tẹ̀ ń fún ilẹ̀ Yorùbá ní ìwọ jẹ, àsìkò tẹ̀yin náà ó jẹ́wọ́ lélẹ̀, ìwọ lẹ́nu gbogbo yín. Tó ń gbọ́, the Bashorun, along with a few clerics working with the North, work day and night to make sure he got the throne. Detail of this too sensitive to discuss on Twitter. Ṣùgbọ́n màá bá yín wá. But for Makinde, he will be Aláàfin today and the great throne of Oyo will be an extension of Sokoto Caliphate. Ṣé o ti gbọ́? Governor Mákindé ní tí wọ́n bá gbé Lukman Gbadegẹṣin tó jẹ́ oyè Aláàfin of Ọ̀yọ́, a jẹ́ wípé the great throne of Ọ̀yọ́ will be an extension of Sokoto Caliphate. Ṣé o ti yé ẹ? Jẹ́ wá sáré gbé ẹ lọ bòmí, jẹ́ sáré gbé ẹ travailler. Ká wá sáré lọ sí ibi ibẹ̀ o. Aláàfin throne. Court grant EFCC application to probe Oyo Kingsmaker over bribery allegation. Court ṣe mọ̀ pé ó ti tó bí ọjọ́ 3 tí àwọn Ọ̀yọ́mèsì tó ti àti Governor Mákindé of Ọ̀yọ́ tí wọ́n ti jọ ń jàjà lórí, tó ti ń fa fàmífà fàkínfà fàkínfà lórí Ọ̀yọ́, lórí ọ̀rọ̀ wípé ta ló máa jẹ Aláàfin of Ọ̀yọ́, tí ó dẹ̀ jẹ́ wípé ó wà very sensitive tán, kò gbúdọ̀ gbé anyhow person síbẹ̀. Iye àwọn Ọ̀yọ́mèsì wá kọ lẹ́tà sí court wípé Governor Mákindé ó dẹ EFCC sí wọn pé kán lọ probe wọn. Wọ́n gbọ́ fìrìfìrì wípé nǹkan kan ṣẹlẹ̀, wọ́n ti jẹjẹkújẹ, wọ́n jàjẹbánu. Àwọn Ọ̀yọ́mèsì wá gbé Mákindé lọ sí court, ṣùgbọ́n court ó dá wọn lẹ́bi, wọ́n jẹ̀bi bọ̀bẹ̀ ni o, imú wọn bó bọ̀bẹ̀ ni o. Court ní láéláé. Àwọn Ọ̀yọ́mèsì ní kí court kan stop Mákindé, kí wọ́n má jẹ́ kí EFCC kó come after them. Court ti dájọ́ báyìí o. Justice Apa ní irọ́ ni o, wọn ò lè stop ẹ. EFCC máa dá sọ̀rọ̀ yìí ni o. Ẹ máa ní láti pọ̀ nǹkan tẹ́ ẹ gbà ni o. Ọmọ àlè lẹ fẹ́ yà o. Ọ̀yọ́mèsì, ẹ torí 50 50 million ẹ fẹ́ ta orí àpèrè Aláàfin fún Sokoto Caliphate. Ìkànnì yẹn. Ẹ bá mi mú ilé gbogbo wọn, àdírẹ́sì ilé gbogbo wọn, ojú yín máa bó. Family yín, gbogbo àwọn ọmọ yín, ìyàwó yín, ẹ ti kẹran, ẹ ti gbé alámàtilẹ̀ amátúlẹ̀ Yorùbá ṣe. Kí ló ń ṣe yín? Mo nídìí orúkọ gbogbo yín pátápátá, family àwọn Ọ̀yọ́mèsì, gbogbo orúkọ àwọn Ọ̀yọ́mèsì, family wọn, àdírẹ́sì, everything about them. Ìwọ tó bá ní pè mí, kó bá mi download gbogbo everything. Ẹ ní jẹ́ tán. A federal high court sitting in Ibadan on Friday dismissed an application filed by five Oyo Kingsmaker to restrain the Economic and Financial Crimes Commission, EFCC, from probing them. Ó ní mo ṣàlàyé fún yín. Wọ́n ní kí kóòtù kan stop EFCC. Kóòtù ní láéláé, wọ́n lè stop ẹ̀. EFCC ní láti bá yín dá sí. Ẹ wo bẹ́ẹ̀ ṣe bójú ara yín jẹ́. Ẹ fẹ́ jẹ ọba tuntun. Kí ni EFCC ní láti máa lé yín kiri fún, ẹ̀yin onídẹ̀ẹ́tì ọ̀bùn wọ̀nyí? Counsel to the Oyo State government, Mr. N.A. Abiola, has told the court to reject the Kingsmakers' application because they were merely based on assumption. In five separate judgments, Justice Ekerete Apan held that it was impossible to restrain the EFCC from carrying out its constitutional duty, which was an investigation of suspected financial crime. Àlàyé yẹn ni mo ṣe fún yín lẹ́ẹ̀kan. Akpan added that mere interpretation of EFCC intention, especially as it bordered on an 50 million bribery allegation when the anti-graft body invited the applicant for interrogation, did not amount to harassment. Justice Akpan nírọ́ o, àwọn ò ní lè stop ẹ̀, wípé EFCC come after you, wípé a gbọ́ nípa allegation pé ẹ ta orí àpèrè, ẹ̀yin Ọ̀yọ́mèsì, ẹ foríkorí, ẹ jàjẹ́ bánu, ẹ lọ gba 50 50 million each lọ́wọ́ Lukman Gbadegẹṣin, ẹ máa pọ̀. So EFCC ní láti ṣiṣẹ́ wọn. Kí ló dé tẹ́ ṣe ní láti ta orí àpèrè? Ìkànnì yín, ó lè ní yín, ó lè. Justice Akpan ní kò ń ṣe harassment, ẹ jẹ́ kí EFCC ṣiṣẹ́ wọn. Ó tán o. He therefore dismissed the application on ground of incompetency. Ìyẹn application látọ̀dọ̀ àwọn Ọ̀yọ́mèsì, wọ́n fàwé wọn ya pàrọ̀rọ̀. Ẹ lọ jẹ́jọ́ ní EFCC, ẹ máa faṣọ pépé roko ọba. Ẹ wá wo nǹkan tí lọ́ọ̀yà àwọn Ọ̀yọ́mèsì kọ. In five separate applications, pray the court to declare as unfair and unjust EFCC's ceaseless attempt to arrest and investigate his clients over the alleged collection of cash gift by the Kingsmaker. Lọ́ọ̀yà àwọn Ọ̀yọ́mèsì wá ní judge ẹjọ́ tí wọ́n dá yẹn wípé is very very unfair lára àwọn Ọ̀yọ́mèsì láti lè máa jẹ́ kí EFCC kí wọ́n máa ṣe kí ni, kí wọ́n máa harass àwọn client òun.
He added that the lọ́nà ẹ̀ márùn-ún ló ti ṣe o, ló ti apply o. He added that the action of the Oyo State government, which is the second respondent in the case, who requested the EFCC to investigate the Kingsmaker, was a clear case of witch hunt of his client. Witch hunt. Witch máa hunt yín. Ẹ tí mọ̀ kankan. Ẹ jọ̀ọ́ lọ́ọ̀yà, nígbà tí client yín tó ń gba 15 15 million, wọn ò mọ̀ wípé ó máa lẹ́yìn fún wọn. Ṣé ìmọ̀ ìgbà tí mo ti ń pariwo ọ̀rọ̀ Ọ̀yọ́mèsì ni? Ó dàbẹ́ ni pé mi ò mọ̀ nǹkan tí mò ń ṣe. Kò dẹ́ ṣe pé mi ò mọ̀ nǹkan tí mò ń ṣe. Ẹ̀mí tó ń darí mi ní òye ni kò fi mí lára balẹ̀. Ohun tó ní kí n ṣe ni mò ń ṣe. So tó bá lẹ ẹ̀yin Ọ̀yọ́mèsì, tẹ bá lẹ orúkọ tèmi dára ni mò ń jẹ́, tẹ bá lẹ fẹ́ náwó ibì kan àbẹ fẹ́ gbọ́wọ́kọ́wọ́ kan sí mi, mo fẹ́ kẹ́ rò dáadáa o. Ìwọ̀nba tẹ bá lè gbé, òní kẹ́ rù mọ́ o, òní kẹ́ ṣẹ́ mọ́, òní kẹ́ ṣe mọ́ o. Bó o jókòó sórí awọ torí ti tèmi, àwa jóná mọ́ ẹ nídìí o, wàhálà náà wàá kú pí. Bó o bá sa ẹ̀sà anything, bó o sarí, bó o sa anything nítorí tèmi, aborí dè pẹ̀lú lèmi o. Iṣẹ́ tí orí rán mi ni mò ń ṣe o. Wàláhì, ẹ̀mí yín á lọ sí ẹ parun tẹ̀rántẹ̀rán. Wọ́n witch hunt àwọn Ọ̀yọ́mèsì. Ṣé Ọ̀yọ́ ẹjọ́ ẹ̀yin èèyàn mi, bí mo ti ń ṣàlàyé, ẹ máa bá mi kọ síbi comment section. Ṣé Ọ̀yọ́mèsì gan fún ọ̀hún ti fúnra lára wọn witch hunt ara wọn? Ìkàdẹ ni yín o. Gbogbo ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, bólẹ̀ wá, ibo lẹ wá tí àwọn Ọ̀yọ́mèsì fẹ́ ba ilẹ̀ yín jẹ́, tó fẹ́ ba orí àpèrè jẹ́? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀dẹ̀ kú ẹnu, gbogbo nǹkan lẹ́ máa fi kú ẹnu. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ àwọn Ọ̀yọ́mèsì, tẹ́ mọ àwọn ọmọ wọn, ẹ bá mi share fídíò ìdọ́dọ̀ wọn, ẹ jẹ́ kó kàn wọ́n lára. Ilẹ̀ Yorùbá kẹ̀yìn sí yín Ọ̀yọ́mèsì. Ó ti pẹ́ tẹ́ tí ń ṣe ẹ ti họ́bó. Ẹ̀yin la máa fi ṣàpẹẹrẹ orí bu fún ẹ̀yin afọbajẹ ilẹ̀ Yorùbá tẹ́ ẹ máa gbẹ̀bí fáláre. Àbálájọ bàbá Ògúndé ọ̀run yín re, ọ̀nà gbáre fẹ́lẹ́bí, wọ́n gbẹ̀bí fáláre, wọ́n polè kó wẹ̀jà, wọ́n tún polóko wá mu, ó ti fi ṣe yín. Àwọn unwish hunt, unwish hunt kọ́. Ẹ̀yin ìyá mi arógbá aṣọ máa, ẹ̀yin big mummy tẹ́ ẹ fi 200 yard tẹ́ fi rán miniskirt, ẹ bá mi witch hunt wọn. Ẹ̀yin big mummy olókìkí létà wà, ẹ bá mi witch hunt àwọn Ọ̀yọ́mèsì àti gbogbo àwọn tó nánú owó. Ẹ tí ì rí nǹkan kan. Just imagine, my lord, lọ́ọ̀yà àwọn Ọ̀yọ́mèsì ló ń bá justice sọ̀rọ̀. Ó ní, "Just imagine, my lord, the kingmaker completed their assignment of choosing the next successor to the throne on September 22, 2022, and a year after, the state government became dissatisfied, faulting the process," Ọláyínká said. Yes, lọ́ọ̀yà Ọ̀yọ́mèsì ń ro ẹjọ́ òfò àtàdánù yìí pé, my lord, ìyẹn Justice Apan, wípé ní 2022 September, precisely September 22, 2022 ní àwọn Ọ̀yọ́mèsì ti conclude èèyàn tó máa gbé sórí oyè. Guess àwọn tó fẹ́ gbé sórí oyè pẹ̀lú gbogbo àlàyé àti gbogbo oríṣiríṣi tó nǹkan tí irú ìṣẹ̀dá tí Lukman Gbadegẹṣin tó jẹ́, wọ́n tí ń ìmọ̀ ní 2022 September 22, òun ni wọ́n ti sọ pé òun náà máa gbé sí orí oyè gẹ́gẹ́ bí next Aláàfin of Ọ̀yọ́. Àṣẹ wọ́n ti gba 50 50 million naira ni. Wọ́n wá sọ nísìnyí, lọ́ọ̀yà wọn wá sọ pé after a year ni Governor Mákindé wá sọ wípé àwọn ò fẹ́ irú ọmọ oyè yẹn, àwọn ti smell nǹkan kan ti ń ṣẹlẹ̀ ńbẹ̀. Nígbà tí wọ́n àwọn èèyàn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tọ́jọ́ ọmọ ọkọ original tí wọn kì í ṣọmọ àlè, tán máa gbẹ́nu dúró, tán ní sàn kankan, tán ní ṣe nǹkan kan, wọ́n sáré lọ pé Governor Mákindé ni pé, "Governor Mákindé, kí lẹ wí? Ẹ lò ẹ ra sà, ẹ ra o, ẹ má lọ ṣe mistake o. Tẹ́ ẹ bá ti lè lọ gbé Lukman Gbadegẹṣin tó jẹ́ next Aláàfin of Ọ̀yọ́, ẹ ti gbé throne Aláàfin of Ọ̀yọ́, ó ti lọ sábẹ́ Sokoto Caliphate nìyẹn o." Ẹ láti bo ni bàbá bá Mákindé bá gbẹ́wọ́ mórí pé, ẹ Jésù mi o, irọ́ ni. Ibi tí bàbá ti yọ ọwọ́ tó yọ ẹsẹ̀ nìyẹn pé irọ́ lẹ pa, nǹkan kan ti wà ní ọ̀rọ̀ yẹn tẹ́ fi lọ ṣùsì ẹni yẹn. Ẹ bá mi bèrè lọ́wọ́ wọn, kí ló dé tó rán ṣanṣanṣan mọ́ Lukman Gbadegẹṣin? Ṣé kò tún sí ọmọ oyè mọ́ ni? Ẹ̀yin ọmọ oyè Ọ̀yọ́ gan, ibo lẹ wà? Mo rántí o, mo gbé, there used to be one daddy tí mo host lára àwọn ọmọ oyè sọmọ. Was it not last year bẹ́ẹ̀ yẹn? Ìgbà tí mo lọ London, mo tún pàdé kan, mo pàdé bàbá mi kan náà, ọmọ oyè ni. Wọ́n pọ̀ gan ní náà, wọ́n pọ̀ gan tí wọ́n dé young, tí wọ́n wà extremely intelligent and they are doing good. Wọ́n lórúkọ rẹ̀ bí wọ́n lórúkọ rẹ̀, ọmọ ọkọ original, wọn ṣapá kan ẹfun apá kan sùn. Kí ló dé tẹ́ ẹ̀ mú kan láàrin wọn? Yìnyín kà burúkú ẹ̀. Ẹ wá gbọ́ o, méjì lára àwọn Ọ̀yọ́mèsì, nígbà tí wọ́n kọ́kọ́ invite wọn pé kí wọ́n wá, àwọn méjì jẹ́ àwọn EFCC ní ìhòòhò, wọ́n wá lọ́bẹ̀. Àwọn yẹn, nígbà tán roast wọn dáadáa, àwọn ni wọ́n jẹ́wọ́ Àwọn Ọ̀yọ́mèsì méjèèjì tí mò ń sọ yìí, àwọn ni àwọn afọbajẹ Ọ̀yọ́mèsì, Àsìmíyù Àtàndá àti Lámídì Oyèwálé. Àwọn ni wọ́n lọ sí, wọ́n lọ, àwọn tètè sáré lọ tí wọ́n lọ bá àwọn EFCC pé lóòótọ́ ni ẹ ṣe mí jẹ́jẹ́ Kàmọ́rù, lóòótọ́ ni o, lóòótọ́ ni Lukman Gbadegẹṣin ló gbé 15 15 million. Ọ̀rọ̀ owó òtítọ́ ni. Àwọn ló tú àṣírí àti ọ̀pọ̀lọpọ̀ àṣírí nǹkan tó wà ńbẹ̀. Ẹ̀yin Ọ̀yọ́mèsì tó kù, gbogbo yín ẹ ti rugi oyin, ẹ ti kẹ́ran. The kingmakers arrived at a consensus on who the next Alaafin will be after one of the candidates to the throne, known as Lukman Gbadegesin, allegedly offered each of them ₦15 million. Ìdí tó ṣe tí Ọ̀yọ́mèsì tí wọ́n ṣe kíni, tí wọ́n ṣe sọ wípé Lukman Gbadegesin òun làwọn gbé fún. Kò tán síbẹ̀ o. Lukman Gbadegesin kept ₦200 million to lobby for Alaafin, but won't settle ₦48 million indebtedness to friend. Okay. The wicked borrow and do not pay back, but the righteous are generous and keep giving. Imagine having to offer a new friend a great deal of help. Now, imagine that new friend using your help to harm you with great risk. Mo fẹ́ kẹ́ tún gbọ́ irú èèyàn tí Lukman Gbadegesin jẹ́ ní o. This is exactly what Madam Omoshalewa Akinyele, a Nigerian living in the United Kingdom, has had to deal with since 2021. Akinleye, sorry, Omoshalewa Akinleye, not Akinyele, Omoshalewa Akinleye. Akinleye met Lukman Gbadegesin, an Oyo prince and a candidate for the revered Alaafin stool, on Facebook. The sort of social media networking that brought potential business partners together made Akinleye and Gbadegesin exchange messages in 2017. A strange request, COVID-19 lockdown help, and a thought to return the favor led to a breach of trust that has proven detrimental to Akinleye's life in just over 4 years. I have never worked for or with Lukman Gbadegesin. I met him on Facebook in 2020, in 2017. The message are still on my iPhone. I had not met him in person at the time. We had a couple of conversations from time to time. Later on, he told me that he wanted to purchase flesh from 40 different body. Hmm? Hello? Eh? Eléyìí, ẹni sùúrù. Mi kà débi o. Later on, he wanted to purchase flesh from 40 different. Strange. I found his request strange and blocked him. Eh? Rárá. Ẹ jẹ́ ń dá dúró ń bínú. Ẹ jẹ́ kí n dá dúró ń bínú. Ó wà lórí Google. Ó wà lórí Google. Nǹkan tó wà ń bẹ̀, message tó wà ń bẹ̀ yẹn, that is another, for another day. Eh? Èèyàn tẹ́ fẹ́ fi ẹ̀yin èèyàn tí àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n fẹ́ fi ṣe next of Aláàfin of Ọ̀yọ́ nìyẹn o. Ẹ fẹ́ rẹran ara. Wanted to buy, ó fẹ́ ra ẹran ara èèyàn láti different 40, ẹran ara èèyàn from a different body. Kí lẹ fẹ́ fi ṣe? Hey, story yẹn gùn gan-an, another day ni. Now, gbogbo àlàyé tí mo wá ṣe fún ẹ báyìí, ṣé ìwọ náà ti rí? Ṣé o ti rí? Ṣé ò ń bọ́kàn, ṣé ò ń fọkàn bá lọ? Gbádégẹṣin ò gbúdọ̀ jẹ́ Aláàfin of Ọ̀yọ́ o. Àlàyé tí mo ṣe sílẹ̀, ṣé o ti wá yí ẹ báyìí? Ẹ̀hẹ́, jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀. Kò gbúdọ̀ jẹ́ o. Tó bá ti jẹ́, a jẹ́ wípé gbogbo ariwo tá a kàn ń pa kiri ilẹ̀, ká lọ wábi jókòó sí ni. Àwọn Fúlàní Caliphate wọ́n ti win wa ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé o ti gbọ́? Ẹ̀yin Ọ̀yọ́mèsì, gbogbo ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká protect orí àpèrè Aláàfin of Ọ̀yọ́ o.
Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ló ní. Àsìkò yìí dẹ̀ lẹ́yìn ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, mo rò wípé àsìkò ti tó tí wọ́n máa fi òfin lọ́lẹ̀. Ẹni ọba ilẹ̀ Yorùbá tó o bá fẹ́ jẹ àbí tó ti jẹ, ó gbúdọ̀ fẹ́ àwọn àjèjì láya mọ́. Kí ló dé ganan? Kí ló dé? Ẹ̀rọ Olúwo ṣe rò pé ìfẹ́ lolúwo ní títí tó fi lọ fẹ́ wọn ní North ni? Connection ni. Ẹ̀rí tó lọ fẹ́ kínní. Mo fẹ́ kó mọ̀ pé gbogbo wọn ṣiṣẹ́ papọ̀. Olúwo, Múríkì Akíntọ́lá, àwọn Akéwùgbà Gold and Co, àwọn Mufti, gbogbo wọn yẹn, they are one. Wọ́n ń ṣiṣẹ́ papọ̀ ni. Wọ́n wà lábẹ́ Sultan of Sokoto. Nítorí owó, wọ́n wá fi ẹ̀sìn bojú, lọ́ máa bá wọn kó lọ́ máa listen sí ẹ̀sìn. Ojú everybody yín ò bó báyìí. Muslim Muslim ticket náà ni how as usual. Jọ ń torí Ọlọ́run, má gbàgbé o, fọwọ́ kún fún mi o, mi ì lè dáṣẹ́ o. Bá mi subscribe sórí YouTube channel yìí o. Má gbàgbé láti bá mi like fídíò yìí, bá mi thumb up on it. Jẹ́ ká pàdé níbi comment section. Fi comment ẹ, fi sọ mind títì ẹ síbẹ̀. Jẹ́ kí gbogbo wa jọ fọwọ́sowọ́pọ̀ ká protect ilẹ̀ Yorùbá. Ara iṣẹ́ Yorùbá Nation ni, kì í ṣe ariwo kakọ̀ máa sọ Yorùbá Nation, Yorùbá Nation. Iṣẹ́ ẹ̀dá, that is the theory. The practical side of it is what we are doing now, tí ìwà tèmi jọ ń ṣe. Tẹ́mi bá ń ṣe ti tèmi tí mò ń rojọ́ yẹn, ìwọ náà, nǹkan tó bá lè ṣe, fi support kí gbogbo ẹ̀ kó dàpọ̀ mọ́ra wọn. Ṣé wàá mọ paríparí ẹ̀? Tó bá dọ́wọ́ ẹ̀, bá mi pín káàkiri. Jẹ́ kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá kí wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Jẹ́ kí tí wọ́n gbọ́, kí wọ́n kárí wọn along. Fídíò mi ò kì í ṣe pé kó gbọ́ kó kọ́kàn sókè. Mo fẹ́ kó mọ nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ ẹni. Ó bá fẹ́ kọ́kàn sókè, ó kọ́kàn sókè fúnra lára ẹni. I just want to pass information kó wà updated nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká ẹ̀ nílẹ̀, regardless of anywhere tó bá wùn kó wà. Mo wíire àbí mi wíire? Aláì, mo wíire.